Inú mi ò dùn bí àwọn ọlọ́pàá ṣe ń fi iṣẹ́ ìwádìí ikú ọmọ mi falẹ̀, bàbá Mohbad ló fi ariwo ta sígboro.
Gbé wá, ìwọ nìkan náà ló wú ló gé. Báwo ló ṣe mọ̀ pé wọ́n sìnkú sí bíi fresh?
Mo wá bí láìrọ̀lẹ́ àná.
Nígbà wọ́n sìnkú yẹn, kò tí wá wò kalẹ̀ kó tó wá gé. Kí ló fi gé orí yẹn?
Ṣe ọjọ́ àánú, ọjọ́rú ọjọ́ 10 oṣù kínní ọdún 2024. Olùmáyọ̀wá Àbàjìgín lóníròyìn fún tàṣálẹ́ tòní. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó jẹyọ nínú àwọn ìròyìn tàkùn àfòyín láṣálẹ́ òní. Lórí ìdíje ilẹ̀ adúláwọ̀ tá a mọ̀ sí AFCON 2023, ikọ̀ Super Eagles tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbéra pa o láti máa lọ sí orílẹ̀-èdè Côte d'Ivoire fún ìpalẹ̀mọ́ àti ìdíje ọ̀hún. Ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ṣe àfojúbà òjò àkọ́kọ́ lọ́dún 2024 tí gbogbo wọn ń pariwo ìhókùn òjò wẹ́líwẹ́lí ó ti sẹ̀ lẹ́kìtì. Àlùfáà àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti jálòun nípè ní ọmọ 80 ọdún, 80 years. Bákan náà, bàbá àdínní ìpínlẹ̀ Èkó Sheikh Abdulhafiz Abou náà jẹ́ Ọlọ́run nípè ní ẹni ọmọ ọdún 101, 101 years. Kí Ọlọ́run kó délẹ̀ fún àwọn àlùfáà àgbà méjì ọ̀hún. Àjọ Lamata àti àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti darapọ̀ láti dáàbò bo ojú òpópónà reluwé pupa ti ìpínlẹ̀ Èkó tí wọ́n fẹ́ ṣí láìpẹ́ jọjọ. Lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ lórí Betta Edu, Túnjí Òjó kò rú òfin kankan o, Shehu Sani ló sọ èyí di mímọ̀. Inú mi ò dùn bí àwọn ọlọ́pàá ṣe ń fi iṣẹ́ ìwádìí ikú ọmọ mi falẹ̀, bàbá Mohbad ló fi ariwo ta sígboro. Àwọn àkọlé wọ̀nyí pẹ̀lú àwọn ọ̀rọ̀ míì la mú àfihàn láṣẹlẹ̀ tòní. Tá a bá lọ sókè lọ́hùn, tá a bá dé padà, ẹ mọ̀ gbọ́ wọn ní ẹ̀kúnrẹ́rẹ́.
Fọ́nrán wà nínú ìròyìn fún àṣálẹ́ tòní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gba àwọn aṣojú United Nations lálejò lórí ètò agbára. Ọ̀kan lára olùbáṣiṣẹ́pọ̀ ààrẹ, Dàda Olúṣẹ́gun, sọ wípé àwọn aṣojú UN wá fún ààrẹ ní ìwé àpilẹ̀kọ e-mobility tó ní ṣe pẹ̀lú àríwá orílẹ̀-èdè Nàìjíríà, North East Nigeria. Ẹ̀wẹ̀, àwọn àjọ aláàbò ìwọ̀ oòrùn Nàìjíríà tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rọ́wọ́ tó àwọn méjì kan tí wọ́n lọ gé orí òkú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níjọba ìbílẹ̀ Ṣakí West. Ọwọ́ bá àwọn afurasí wọ̀nyí ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 9 oṣù kínní, January 9, 2024. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, àwọn afurasí ọ̀hún ni wọ́n lọ gé orí òkú eléyìí tí wọ́n sin ní ọjọ́ Àìkú, tí wọ́n sì lọ lálẹ́ láti lọ wú òkú ọ̀hún. Àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ń gbé ní Ọba Abímbọ́lá Layout, àmọ́ ọwọ́ ti tẹ̀ wọ́n lálọ́ òde òní pẹ̀lú orí méjì lọ́wọ́, tíṣẹ́ ìwádìí sì ń lọ lórí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ níjọ́ wo lẹ sìnkú daddy? Ọmọ, ok, ìjọ wo lẹ sìnkú wọn?
Ẹni tó tẹ̀lé ni ta wá.
Àní lẹ sìnkú wọn, àní lẹ sìnkú wọn.
Ẹni tó tẹ̀lé nìyí.
Ọ̀gbẹ́ni, ìjọ wo lẹ wá górí yẹn? Àní lẹ wá gé. Ok, ìwọ nìkan lọ wá. Ta ló bí ọ? Òun ló ní kó bó ń gbé wá. Ìwọ nìkan náà ló wú ló gé. Báwo ló ṣe mọ̀ pé wọ́n sìnkú sí bíi fresh?
Mo wá bí láìrọ̀lẹ́ àná.
Nígbà wọ́n sìnkú yẹn, kò tí wá wò kalẹ̀ kó tó wá gé. Kí ló fi gé orí yẹn? Ọ̀bẹ. Ok, ọ̀dà. Kí lórúkọ rẹ? Ọ̀jẹ̀dòkun. Ok, kí lórúkọ rẹ? Àlíjà. Ọ̀jẹ̀dòkun Àlíjà. Aago mélòó ló wá górí yẹn? Aago mélòó? Lálẹ́ wí time? 7 alẹ́ ló wá gé. Ìwọ nìkan ló gé. Kí ló tún yọ lára wọn? Ok, ó yá, bọ́ sí tòsí background yẹn. Ibi tó ti gé orí yẹn ni background yẹn nìyẹn ni tó ti górí yẹn ní time wo? Time wo? Alẹ́ àná ló wá gé. Ok.
Ọ̀làǹrẹ̀wájú Ọ̀làtúnjì ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá.
Àgbéyẹ̀wò ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa náà ló ń tẹ̀síwájú níkànnì Yorùbá Broadcasting Network, YBN. Wàyí o, ẹgbọ́n ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́ látẹnu Olúmáyọ̀wá Àbàjìgín.
Alákòóso tí wọ́n ní kó lọ rọ́kún sílé ní ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ọmọnìyàn àti lílé ìṣẹ́wọ̀gbẹ́, Humanitarian Affairs, lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Betta Edu, ni wọ́n ti yọ̀ǹda ẹ̀ bí wọ́n ṣe gba onídùúró ẹ̀ ní akóló àjọ EFCC èyí tó ti wà láti àná. Ìròyìn jẹ́ kó dimọ̀ pé ní òwúrọ̀ òní tí ṣe ọjọ́rú ni wọ́n yọ̀ǹda Edu pẹ̀lú onídùúró, ṣùgbọ́n ó gbọ́dọ̀ máa fi ara hàn ní olúléeṣẹ́ EFCC ní ojoojúmọ́. Àjẹ́ pé àgbà EFCC ibẹ̀ ní ọ́fíìsì rẹ̀ lákòókò yìí. Tí ẹ ò bá gbàgbé, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ Ajé ní òwúrọ̀ kùtùkùtù ló ti pa láṣẹ o láti sọ pé kí alákòóso Betta Edu kó lọ gbélé ẹ̀ ná títí tí wọn yóò fi parí àwọn iṣẹ́ ìwádìí tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀sùn ṣíṣe owó ìlú kúmọkùmọ àti àṣìlò epo èyí tí ó wù, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí náà láti àná tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ní ìlú Àbújá lónìí Ọjọ́rú ló ti pa á láṣẹ kí wọ́n fi alákòóso tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ agbára àti irin tútù, Power and Steel, Olú Àgùnlóyè, sí àhámọ́ ọgbà àtúnṣe èyí tó ń bẹ ní Kùjé nílùú Àbújá. Àjọ EFCC ni ó gbé Olú Àgùnlóyè lọ síwájú ilé-ẹjọ́ fún ẹ̀sùn lílu jìbìtì pẹ̀lú iṣẹ́ àkànṣe iná mọ̀nàmọ́ná tí wọ́n ń pè ní Mambila Power. Àgùnlóyè tí wọ́n gbé lọ síwájú ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ nílùú Àbújá lónìí, níbi tí ó ti bẹ̀bẹ̀ pé òun kò jẹ̀bi pẹ̀lú àlàyé sí gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni adájọ́ wa pa á láṣẹ o kí wọ́n lọ fi Àgùnlóyè pamọ́ sínú ọgbà àtúnṣe tó ń bẹ ní Kùjé títí tí wọ́n yóò fi rí ẹni tí yóò gba onídùúró ẹ̀, tí wọ́n sì parí gbogbo àwọn ìwé tó yẹ kí wọ́n tọwọ́ bọ̀. Alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá kan ti pàṣẹ o yíyọ DPO kan níṣẹ́ fún ẹ̀sùn wípé ó ti agbẹjọ́rò tó lọ gba onídùúró oníbàárà ẹ̀, ó ní kó tún tì í mọ́lé ni o. Alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CP Adégòkè Fáyọ̀adé, ti pàṣẹ yíyọ ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Gowon Estate, ìyẹn DPO Austin Arase, lórí ẹ̀sùn pé ńṣe ni ó hu ìwà tí kò bá òfin mu gẹ́gẹ́ bí ipò tó wà. Nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fi léde lánàá ọjọ́ Ìṣẹ́gun ló sọ pé lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lórí ẹ̀sùn tí wọ́n fi kan DPO iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Gowon Estate, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé ìròyìn kan èyí tó jáde ní ọjọ́ 4 oṣù yìí, tí ó sì kà wípé ṣe ni DPO pa láṣẹ o kí wọ́n lọ ti agbẹjọ́rò èyí tó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá náà láti gba onídùúró oníbàárà ẹ̀kan mọ́lé, tí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Bar Association, tí àwọn náà sì ti ẹsẹ̀ bọ ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú ọ̀rọ̀ wípé àtọlọ́pàá àti àwọn agbẹjọ́rò ni ó yẹ kí wọ́n wà ní ìbáṣepọ̀ èyí tó dán mọ́rán. CP Fáyọ̀adé tí wọ́n pa á láṣẹ o kí wọ́n yọ DPO náà fún wíwu ìwà ẹni tí kò kọ́ṣẹ́mọṣẹ́ tí kò sì tọ̀nà, èyí tó tún ta lu òfin agbẹjọ́rò ọ̀hún. Ìròyìn tí ọwọ́ tún bà yìí ló ní ṣe pẹ̀lú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ìjọba àpapọ̀ ti pa á láṣẹ o fífi àwọn ẹ̀rọ ayàwòrán tó lóyìnbó ń pè ní CCTV sí àwọn ojú òpópónà mẹ́sàn-án lórílẹ̀-èdè yìí. Alákòóso fún iṣẹ́ àkànṣe lórílẹ̀-èdè Nàìjíríà, Dave Umahi, ló ti pa á láṣẹ rírí àwọn ẹ̀rọ ayàwòrán tí yóò máa mú bí àwọn ìṣẹ̀lẹ̀ ṣe ń lọ lójú òpópónà tá a mọ̀ sí CCTV, èyí tí yóò máa bá òòrùn ṣiṣẹ́ fún ètò ààbò ní àwọn ojú òpópónà mẹ́sàn-án èyí tí wọ́n gbé fún olókoòwò aládàáni kan lábẹ́ ètò ìdàgbàsókè àti ìṣàkóso ojú òpópónà. Bákan náà ni ó ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ mẹ́ta tí yóò jẹ́ kí iṣẹ́ àkànṣe náà tètè jẹ́ ṣíṣe, gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí alákòóso náà fún ìròyìn, Ọjì Uchenna, èyí tó fi síta lánàá tí ṣọjọ́ Ìṣẹ́gun. Ètò yìí tí ó jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ aládàáni pẹ̀lú ìjọba fún dídáàbòbò àwọn ojú òpópónà wa àti láti mọ bí nǹkan ṣe ń lọ ní àwọn ojú òpópónà márosẹ̀ mẹ́sàn-án lórílẹ̀‐èdè yìí ni wọ́n ṣe pa á láṣẹ o èyí pé kí wọ́n lọ rí àwọn ẹ̀rọ ayàwòrán CCTV sí àwọn ojú òpópónà náà. Iléeṣẹ́ ọlọ́pàá ti bójú wo ìwé ẹ̀sùn tí Tiwa Savage tó kọ láti fi ẹjọ́ Davido sùn wọ́n. Ṣé ìdí pàtàkì tí wọ́n fi ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní fún dídáàbòbò ẹ̀mí àti dúkìá ará ìlú àti láti dáàbòbò ẹni tí wọ́n bá ń dẹ́rù ikú bà. Ìdí rèé tí iléeṣẹ́ ọlọ́pàá fi ṣe àyẹ̀wò fínífíní sí ìwé ẹ̀sùn kan o èyí tí wọ́n rí gbà látọwọ́ gbajúgbajà olórin tàkasúfèé tó jẹ́ obìnrin Tiwa Savage, ìyá ọlọ́mọ kan, èyí tó fi fi ẹ̀sùn kan olórin bíi tiẹ̀ Davido tó fi ń sun ọlọ́pàá. Tiwa Savage tó jẹ́ ìyá ọlọ́mọ kan ló kọ ìwé ẹ̀sùn náà sí ẹni tó jẹ́ alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Bí Davido ṣe ń halẹ̀ mọ́ òun lórí ìbáṣepọ̀ tó wà láàrin òun àti ìyá ọmọ ẹ̀, èyí tó jẹ́ olólùfẹ́ Davido tẹ́lẹ̀, Sophia Momodu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tí wàá jẹ́ kó di mọ̀ wípé àwọn ti rí ìwé ẹ̀sùn ọ̀hún o, tí àwọn ò sì ní bìkítà láti ṣiṣẹ́ takuntakun, èyí tí ó kọ nínú ìwé ẹ̀sùn náà wípé Davido ń lo àwọn ọ̀rọ̀ tí kò tọ̀nà fún òun nítorí èsì tí òun fi sí orí ọ̀rọ̀ tí Sophia Momodu èyí tó fi léde lórí ayélujára. Ó wá ṣàlàyé sínú ìwé náà wípé Davido kò tiẹ̀ rántí bí òun ṣe súnmọ́ mọ̀lẹ́bí ẹ̀ gbágbágbá nígbà tí òun àti mọ̀lẹ́bí ẹ̀ kojú ìpèníjà, pàápàá jùlọ nígbà tí Davido tó pàdánù ọmọ ẹ̀, ìyẹn Ifeanyi, èyí tí ó jọ́lọ̀ nípè. Ó ní ẹ wò ó, Davido ń halẹ̀ ikú mọ́ mi o, ẹ bá mi rí sí ọ̀rọ̀ náà. Tiwa Savage ló kọ̀wé sọ́lọ́pàá tí ọlọ́pàá náà sì ti gba ìwé ọ̀hún fún àyẹ̀wò àti iṣẹ́ ìwádìí fínífíní. Ìròyìn eléyìí ó ṣe ní ní kàyéfì pé kò sẹ́ni tí a bá bù ọkọ́ fún wọn ní bọ́ fún alágànná lọ́kọ́ yóò kọ ebè sọ́dọ̀ ara ẹ̀ ni o. EFCC ni wọ́n fẹ́ ná owó tó tó bílíọ̀nù 2, 2 billion, fún ìrìn àjò ilẹ̀ òkèrè àti orílẹ̀-èdè yìí pẹ̀lú ríra ọkọ̀ tuntun tí owó ẹ̀ jẹ́ 400 mílíọ̀nù ó lé, ₦430 million. Bí àyẹ̀wò fínífíní bó ṣe ń lọ lọ́wọ́ lórí ètò ìṣúná ọdún 2024, èyí tó jẹ́ pé àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ìṣòwò ìlú kúmọkùmọ EFCC ni àwọn náà ti fi àtẹ̀jáde àwọn owó tí àwọn náà fẹ́ ná, bí wọ́n ṣe gbèrò láti ná owó tó lé ní bílíọ̀nù 1 fún ìrìn àjò abẹ́lé jákèjádò orílẹ̀-èdè yìí. Bákan náà ni wọ́n ń gbèrò láti ná ₦113.4 million fún ìdánilẹ́kọ̀ọ́ àti ìrìn àjò abẹ́lé, tí wọ́n sì tún jẹ́ kó dímọ̀ wípé àwọn tó fẹ́ ná 389.6 million, èyí tó jẹ́ owó ìrìn àjò ilẹ̀ òkèrè àti fún ìdánilẹ́kọ̀ọ́. Bákan náà, nínú ètò ìṣúná wọn, wọ́n ya òbítíbitì owó kan tó jẹ́ ọ̀gọ̀rọ̀ mílíọ̀nù 173.6 million fún ìrìn àjò ilẹ̀ òkèrè pẹ̀lú fífi 430 million, mílíọ̀nù lọ́nà 413 láti ra àwọn ọkọ̀ tuntun fún lílọ bíbọ̀ wọn. Bákan náà ni wọ́n tún fi sí wípé àwọn fẹ́ ná 164.3 million fi ra epo sí àwọn ọkọ̀ àjọ EFCC àti 273.3 million láti ra epo sínú ẹ̀rọ amúnáwá tó ń bẹ ní àwọn àjọ EFCC jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnu ògbàròyìn pẹ̀lú àwọn òbítíbitì owó tí àjọ EFCC kọ sílẹ̀ láti ná ní ètò ìṣúná ọdún 2024, èyí tó sì kaniláyà tó bá ń gbọ́ mílíọ̀nù mílíọ̀nù títí tó fi ń lọ sí bílíọ̀nù ní EFCC làwọn náà kọ́ pé wọ́n fẹ́ ná lọ́dún 2024. Ìròyìn tí ọwọ́ bà yìí ló ní òwe Yorùbá kan tó ní oore lóore tọ̀. Ọ̀tẹ́dọ́lá ló gbé bílíọ̀nù 1 náírà, 1 billion, sílẹ̀ láti fi ran ètò ààbò ìpínlẹ̀ Èkó lọ́wọ́. Ọ̀gbẹ́ni tó jẹ́ ọlọ́rọ̀ kan, Ọ̀tẹ́dọ́lá, ló ti ń rọ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó láti fi ẹ̀mí ìfúnni hàn àti láti darapọ̀ mọ́ ṣíṣe ìrànwọ́ fún ìjọba láti lè jẹ́ kí ìyípadà ọ̀tun dé bá ètò ìṣèjọba. Lára ètò láti mú kí ètò ààbò ní ìpínlẹ̀ Èkó tún dúró dáadáa pẹ̀lú ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀, èyí tí wọ́n pè ní Lagos State Security Trust Fund, LSSTF, èyí tí wọ́n gbé kalẹ̀ láti ọdún tó ti pẹ́. Alága iléeṣẹ́ Geregu Power PLC, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, lónìí tí ṣe ọjọ́rú ọjọ́ 10 ló gbé bílíọ̀nù 1 náírà, ₦1 billion, fún ètò ẹ̀dáwó ọ̀hún. Àjọ LSSTF tí ó jẹ́ ìbáṣepọ̀ ìjọba àti àwọn aládàáni ni wọ́n gbé kalẹ̀ ní ọdún 17 sẹ́yìn, 17 years, láti pèsè àwọn irinṣẹ́ ìdánilẹ́kọ̀ọ́ àti ọkọ̀ fún àwọn ọlọ́pàá àti ikọ̀ elétò ààbò èyí tí wọ́n ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Ayẹyẹ náà tó wáyé lónìí ní iléeṣẹ́ ìjọba èyí tó wà ní Marina ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni ọ̀gbẹ́ni Ọ̀tẹ́dọ́lá, èyí tó jẹ́ pé ọmọdébìnrin ẹ̀ Tọ́ládé Ọ̀tẹ́dọ́lá ló ṣojú ẹ̀, ló gbé owó náà kalẹ̀ fún ìtẹ̀síwájú iṣẹ́ àkànṣe ètò ààbò àti láti lè jẹ́ kí ètò ààbò ìpínlẹ̀ Èkó kó tún dúró digbí sí i. Bí Ọ̀tẹ́dọ́lá bó ṣe gbówó kalẹ̀ fún ètò ààbò ní ìpínlẹ̀ Èkó náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé ló tún ti ró àwọn ikọ̀ elétò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbára o pẹ̀lú pípèsè ọkọ̀ 100, 100 vehicles, fún àwọn ọlọ́pàá àti ikọ̀ elétò ààbò. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló tún ti ṣe àwọn ètò ìrónilágbára fún àwọn ikọ̀ elétò ààbò bí ó ṣe pín ọkọ̀ elétò ààbò tuntun 100, 100, fún àwọn ikọ̀ elétò ààbò láti fi kún àwọn èyí tí wọ́n ń lò tẹ́lẹ̀. Mákindé tí ó ń pín àwọn ọkọ̀ 100 náà lónìí ọjọ́rú fún àwọn ikọ̀ elétò ààbò ní gbàgede iléeṣẹ́ gómìnà tó ń bẹ nílùú Ìbàdàn.
Níbẹ̀ ló ti sọ̀rọ̀ pé ní ọdún 2023, onírúurú àkọlù àti ìpèníjà ni wọ́n kojú lórí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn àti ìdúróṣinṣin àwọn ikọ̀ elétò ààbò, wọ́n dúró pẹ̀lú agbára wọn. Ó ní látàrí ìdí èyí ló ń ṣe gbúdọ̀ tún ṣe ìrànlọ́wọ́ sí o àti láti lè ró wọn lágbára sí i kí iṣẹ́ wọn kó lè tẹ̀síwájú fún àtúnṣe àti àfikún iṣẹ́ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Wọ́n ní ìyanṣẹ́lódì ló ti ń rọ̀ bàbà lójú òfurufú báyìí ní ìpínlẹ̀ Kwara, bí àgbáríjọ àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Kwara bí wọ́n ṣe fún ìjọba ní ọjọ́ 14, 14 days ultimatum, láti mú gbogbo àwọn ìbéèrè wọn ṣẹ o. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kwara, JNC, ni wọ́n ti fún ìjọba ìpínlẹ̀ náà ní gbèdéke ọjọ́ 14 látàrí bí wọ́n ṣe sọ pé ó kọ etí ìgbọ̀nyìn láti dáhùn gbogbo àwọn àdéhùn tí wọ́n jọ bu ọwọ́ lù pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́. Ẹni tó jẹ́ alága NLC ní ìpínlẹ̀ ọ̀hún, Muritala Saheed, tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá nílùú Ìlọrin, ló sọ pé gbèǹdéke ọjọ́ 14 náà ni wọ́n ti bẹ̀rẹ̀ kíkà ẹ̀ láti àná tí ṣe ọjọ́ kẹsàn-án oṣù yìí. Bákan náà ni alága Trade Union Congress, TUC, Túndé Joseph àti alága ìgbìmọ̀ JNC, Saliu Sulaiman, gbogbo wọn náà sọ̀rọ̀ yìí pé ìgbèǹdéke ọjọ́ 14 tí wọ́n fún ìjọba yìí, òun ni wọ́n fún yìí pé kó tètè ní wàràǹṣeṣà kó bu ọwọ́ lu gbogbo àwọn àdéhùn àti ìbéèrè àwọn òṣìṣẹ́ kí ó sì mú ìlérí ṣẹ o. Wọ́n ní lára àwọn tí àwọn béèrè ní pé kí ìpínlẹ̀ Kwara náà kó darapọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ tí ó máa san 35,000, ìyẹn 35,000, gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọn ò tí ì san ní ìpínlẹ̀ náà. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní bọ́kọ̀ orógùn bọ́rọ̀sà yóò fọ̀bọ̀ fílẹ̀bùtẹ́. Kò ní jùbà lọ láṣálẹ́ òní lórí àgbéyẹ̀wò ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa tó ti wá sójú ìwòran yín. Bóyá iṣẹ́ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ni, ẹ̀yin náà lórí ọ̀fẹ́ láti máa bá wa lọ lórí ìkànnì yìí nípa títẹ subscribe button tó ní àwọ̀ pupa wọn, ẹ̀tì àgọ́ dúdú tí ń bẹ lókè ìjọ máa ta yín lólobó nígbàkúgbà tí àwọn ìròyìn wa àti àwọn ètò míì tó ní ṣe pẹ̀lú ìgbélárugẹ àṣà àti èdè Yorùbá tó bá wá sórí ìkànnì yìí. Ẹ má gbàgbé, bóyá ẹ fẹ́ fi ọ̀rọ̀ kan tó wa létí, ìròyìn ayọ̀, ìròyìn oríire, ìròyìn ọlá ní ó máa jẹ́ títí wa o. Ìròyìn ìbànújẹ́ á jìnnà sí wa tèfètèfè láṣẹ Èdùà. Olúmáyọ̀wá Àbàjìgín ló ti mú ìwà sétí gbọ́yìn àtòjú ìwòrán yín láṣálẹ́ tòní. Oorun ayọ̀ ní gbogbo á sùn láṣẹ Elédùà. Ó dàárọ̀.